Ẹ jẹ́ n tún kà. Ó ní nítorí ohunkóhun tí a bá ti kọ tẹ́lẹ̀, a ti kọ́ fún kíkọ́ wa ká lè lò láti kọ́ ẹ̀kọ́, pé nípa sùúrù àti ìtùnú ìwé mímọ́ kí a lè ní ìrètí. Nítorí náà, eléyìí tó wá jẹ́ pé a kọ sí wa, tó jẹ́ pé ti májẹ̀mú titun, tó jẹ́ ti májẹ̀mú titun yìí, ẹ jẹ́ á wò, ẹ jẹ́ á lọ wo ìwé Róòmù tá a wà yìí. Ẹ jẹ́ á lọ sí orí kìíní, orí kìíní, ẹsẹ̀, ẹ máa ka ẹsẹ̀ kìíní. Ó ní Pọ́ọ̀lù, ìránṣẹ́ Jésù Kristi, tí a pè láti jẹ́ àpòstélì, tí a yà sọ́tọ̀ fún ìhìnrere Ọlọ́run. Ó ń sọ ìbẹ̀rẹ̀ lẹ́tà rẹ̀, bó ṣe máa ń sábà bẹ̀rẹ̀ lẹ́tà ẹ̀ nìyẹn. So ó ti bẹ̀rẹ̀ lẹ́tà yẹn báyìí. Màá wá fò àwọn ẹsẹ̀ kan kọjá, màá lọ sí ẹsẹ̀ ìkeje. Ẹ wo nǹkan tẹ́sẹ̀ keje sọ. Ó ní sí gbogbo ẹni tí ó wà ní Róòmù. Ǹjẹ́ rí ṣé sọ pé fún gbogbo ẹni tó wà ní Róòmù? Rárá, sí gbogbo ẹni tó wà ní Róòmù. Yẹn ni pé ẹ̀yin ni mo kọ ìwé yìí sí. Ẹ jẹ́ á tún wò mí, ẹ jẹ́ á wo Kọ́ríńtì náà, Kọ́ríńtì kìíní, Kọ́ríńtì kìíní, láti orí kìíní, ẹsẹ̀ ìkíní àti ìkejì. Ó ní Pọ́ọ̀lù, ẹni tí a pè láti jẹ́ àpọ́stélì Jésù Kristi nípa ìfẹ́ Ọlọ́run, àti Sósténì arákùnrin, sí ìjọ ènìyàn Ọlọ́run tí ó wà ní Kọ́ríńtì. Ó ní sí ìjọ ènìyàn. Nítorí náà, gbogbo lẹ́tà rẹ̀ a ṣe kí ni o? A kọ sí ìjọ ni. Nítorí náà, ǹjẹ́ àwa jẹ́ ìjọ gẹ́gẹ́ bí onígbàgbọ́? Bẹ́ẹ̀ ni, a jẹ́ ìjọ Ọlọ́run, ẹ̀yà ara Kristi la jẹ́. Nípa bẹ́ẹ̀, ìjọ Ọlọ́run ni wá. Kò sí nǹkan tí a kọ sí àwọn tó wà lábẹ́ májẹ̀mú kan náà pẹ̀lú wa tí ò ní í ṣe pẹ̀lú wa. Kí nìdí ẹ̀? Ò ní pé torí àwọn tó kọ, àwọn wo ló kọ? Àwọn àpọ́stélì. Ẹ má gbàgbé pé Bíbélì sọ fún wa, ó ní nínú ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 20, ó ní pé à ń gbé wa ró lórí ìpìlẹ̀ àwọn àpọ́stélì àti àwọn wòlíì. Nítorí náà, ó ń sọ fún wa wípé gẹ́gẹ́ bí ìjọ Ọlọ́run, gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú Kristi, orí ẹ̀kọ́ àwọn ta ni ìgbàgbọ́ wa dúró lé lórí? Orí ẹ̀kọ́ àwọn àpọ́stélì. Nítorí náà, nǹkan tí wọ́n bá ti kọ sí àwọn yòókù tí wọ́n jẹ́ ọmọlẹ́yìn wọn, bí àwa náà ni ó wà fún. Jésù á ràn wá lọ́wọ́. Nítorí náà, ẹ já padà sínú inú májẹ̀mú láéláé nípa àwọn nǹkan tí à ń kọ́ níbẹ̀, pàápàá jùlọ nípa Kristi. Ṣé ẹ mọ̀ pé a ti sọ fún wa wípé mímọ̀ Kristi nínú ọ̀rọ̀ Ọlọ́run ní nǹkan tó ṣe pàtàkì jù? Ẹ̀kọ́ téèyàn lè kọ́ tó jà jù nínú ọ̀rọ̀ Ọlọ́run ó ní pé ó kọ́ ẹ̀kọ́, ó mọ̀ nípa Kristi, àbí? Nítorí náà, májẹ̀mú láéláé, májẹ̀mú láéláé, a sọ wípé ó fi Kristi hàn wá, àbí? Ó fi Kristi, ó fi Jésù Kristi, ó fi Jésù Kristi, ó fi hàn wá. Àìsàn pé bó ṣe fi Jésù Kristi hàn wá yìí, bó ṣe jẹ́ ká mọ̀ Kristi, nǹkan méjì wà tó jẹ́ ká mọ̀ nípa Kristi. Gẹ́gẹ́ mo ṣe sọ, ẹni tí Kristi jẹ́, ẹni tí Kristi jẹ́, ta ni Kristi, ta ni Jésù Kristi, àti iṣẹ́ tí Kristi wá ṣe, iṣẹ́ ìgbàlà, iṣẹ́ ìgbàlà àtàbí ìràpadà tí Jésù wá ṣe, tí Jésù wá fún. Nípa bẹ́ẹ̀, a bẹ̀rẹ̀ sí fi àwọn ẹsẹ̀ Bíbélì hàn wá tó jẹ́ wípé a rí nínú májẹ̀mú láéláé, ṣùgbọ́n tó jẹ́ wípé ìtumọ̀ wọn, tá bá ṣe àgbéyẹ̀wò májẹ̀mú tuntun, a ó rí àwọn ìtumọ̀ wọn. A ti sọ fún wa nípa wípé nínú Genesis, a rí Ádámù, èyí tí ó jẹ́ Ádámù ìṣáájú. A sì sọ fún wa náà wípé a fi Jésù Kristi hàn gẹ́gẹ́ bí ọ̀dọ́ àgùntàn nínú ìtàn àwọn ọmọ Ísírẹ́lì, pàápàá jùlọ nígbà tí wọ́n wà ní Íjíbítì. A sọ fún wa pé nígbà tí Ọlọ́run pèsè oúnjẹ fún àwọn Ísírẹ́lì náà nípa wípé ó rọ̀jò mánà fún wọn, wípé ìyẹn náà ó ń tọ́ka sí Kristi, ó jẹ́ òjìji Kristi. Nítorí náà, oríṣiríṣi ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni a rí nínú májẹ̀mú láéláé Àwọn ìtàn tó jẹ́ pé nínú àwọn ìtàn yẹn, a rí wípé àwọn ìtàn yẹn ṣẹlẹ̀ láti lè jẹ́ kí Ọlọ́run bá àwọn ènìyàn sọ̀rọ̀ ní ọ̀nà tó jẹ́ pé kò farahàn sí wọn, ṣùgbọ́n tó jẹ́ pé nípa ìfihàn májẹ̀mú tuntun, pàápàá jùlọ nígbà táwọn èèyàn gba ẹ̀mí mímọ́, ni ó ṣẹ̀ṣẹ̀ yé wa wípé àṣé nǹkan tí Ọlọ́run ń sọ lélẹ̀. Ẹ rí i pé a ṣe àpẹẹrẹ yẹn nípa mánà, nípa ọ̀dọ́ àgùntàn. Tá bá wo Dáfídì, ẹ já wo àwọn àkọsílẹ̀ Dáfídì díẹ̀, pàápàá jùlọ nínú májẹ̀mú, nínú ìwé Sáàmù. Ẹ já wo nínú ìwé Sáàmù, ìwé orin Dáfídì, ìwé orin Dáfídì orí 16, tá bá wo ẹsẹ̀ 8, ó ní pé èmi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lé ọwọ́ ọ̀tún mi, a kì yóò ṣí mi ní ipò. Nítorí náà ni inú mi ṣe dùn, tí ògo mi sì ń yọ̀, ara mi pẹ̀lú yóò sinmi ní ìrètí. Nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. A rí i pé Dáfídì ló ń sọ̀rọ̀ níbi tá a kà yìí. Nǹkan tí mo fẹ́ ká ṣàkíyèsí ni wípé nínú májẹ̀mú titun, wòlíì tí a tọ́ka sí jù nínú májẹ̀mú titun, òun gangan ni Dáfídì. Ẹlòmíràn sọ pé ọba ni, kì í ṣe wòlíì. Wòlíì ni Dáfídì, wòlíì ni lóòótọ́, ó wà ní ipò ọba, ṣùgbọ́n wòlíì ni nípasẹ̀ wípé Ọlọ́run lò ó láti sọ̀rọ̀ ṣáájú nípa ọ̀pọ̀lọpọ̀ nǹkan tí ó ṣẹlẹ̀, pàápàá jùlọ tó ní í ṣe pẹ̀lú Kristi. Nítorí náà, tí a bá tiẹ̀ bi wá léèrè gan gẹ́gẹ́ bí akẹ́kọ̀ọ́ Bíbélì pé wòlíì wo ló ṣe pàtàkì jù nínú májẹ̀mú láéláé, ta lẹ́ dárúkọ? Wòlíì wo ló ṣe pàtàkì jù nínú májẹ̀mú láéláé? Nǹkan tí mo fẹ́ kẹ́ ẹ ṣe ni pé mo fẹ́ kẹ́ ẹ fi dáhùn sínú comment. Nítorí náà, mi ò ní sọ dáhùn rẹ̀ nísìn, mi ò ní sọ dáhùn rẹ̀, nítorí pé a lè mọ wòlíì tó ṣe pàtàkì jù nínú májẹ̀mú láéláé. Wòlíì wo ló ṣe pàtàkì jù? Màá bá yín kọ ìbéèrè yẹn sókè wípé wòlíì wo ló ṣe pàtàkì jù? Ẹ má dáhùn kẹ́ sọ fún mi pé gbogbo wọn náà ní ṣe pàtàkì, mi ò fẹ́ rú dáhùn bẹ́ẹ̀ o. Wòlíì wo ló ṣe pàtàkì jùlọ nínú májẹ̀mú láéláé? Láéláé. Ṣé Èlíjà tó piná sọ̀kalẹ̀ ni, àbí Àìsáyà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ? Wòlíì wo ló ṣe pàtàkì jù? Mo fẹ́ kẹ́ ẹ fi sínú comment, kẹ́ ẹ sọ fún mi wòlíì tó ṣe pàtàkì jù lọ nínú májẹ̀mú láéláé. Jésù Kristi ràn wá lọ́wọ́. Ṣùgbọ́n nǹkan tó jẹ́ kí n tọ́ka sí nǹkan tí Dáfídì sọ, pàápàá jùlọ nínú Psalm 16, nínú ìwé orin Dáfídì orí 16, ó ní wípé ó sọ nǹkan kan wípé ó ní pé mo ti gbé Olúwa ka iwájú mi. Ẹ wo nǹkan tó sọ, ó ní mi ti gbé Olúwa ka iwájú mi nígbà gbogbo, nítorí ó wà lọ́wọ́ ọ̀tún mi, a kì yóò sì mí ní ipò. Ó wá sọ nǹkan kan, ó ní pé nítorí tábàkà ẹsẹ̀ 10, ó ní pé nítorí ìwọ kì yóò fi ọkàn mi sílẹ̀ ní ipò òkú, bẹ́ẹ̀ ni ìwọ kì yóò jẹ́ kí ẹni mímọ́ rẹ kí ó rí ìdíbàjẹ́. Ẹ rò pé ó ń sọ̀rọ̀ nípa ara ẹ̀ ni, ṣùgbọ́n kò ní ṣe pé ó ń sọ̀rọ̀ nípa ara ẹ̀, ó ń sọ̀rọ̀ nípa àjíǹde Kristi ni. Nítorí náà, àsọtẹ́lẹ̀ tó ń sọ̀rọ̀ ṣáájú ni nípa Kristi, pàápàá jùlọ tá a bá wo ìwé ìṣe àwọn àpọ́stélì. Ẹ já lọ wo ìwé ìṣe àwọn àpọ́stélì orí 2, ìṣe àwọn àpọ́stélì orí 2, orí 2, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 29 yẹn, ẹsẹ̀ 29. Ó ní, ará, ẹ jẹ́ kí èmi kí ó sọ fún yín gbangba ní ti Dáfídì baba ńlá pé ó kú, a sì sìn, ibojì sí rẹ̀ sì ń bẹ lọ́dọ̀ wa títí di òní yìí, nítorí í ṣe wòlíì. Sẹ́yìn kí mo sọ fún wa pé Dáfídì pé wòlíì ni, àbí? Bíbélì ló sọ fún wa yìí pé torí pé ó jẹ́ wòlíì, nítorí í ṣe wòlíì, àti bí ó ti mọ̀ pé Ọlọ́run ti fi ìbúra ṣe ìlérí fún òun pé nínú irú ọmọ inú rẹ̀ ni a ó mú ọ̀kan jókòó lórí ìtẹ́ rẹ̀. Nítorí náà, a rí nǹkan tó ṣẹlẹ̀ nínú májẹ̀mú láéláé pé Dáfídì ó sọ àsọtẹ́lẹ̀, ṣùgbọ́n a rí wípé àsọtẹ́lẹ̀ yẹn ó ní í ṣe pẹ̀lú Kristi gangan fún rẹ̀, kò ní í ṣe pẹ̀lú Dáfídì ẹni tó ń sọ̀rọ̀. Ẹ jẹ́ ká wá wo àwọn àpẹẹrẹ iṣẹ́ ìràpadà, ibi tí májẹ̀mú láéláé tó ti sọ nípa àwọn iṣẹ́ ìràpadà kan, ṣùgbọ́n tó jẹ́ wípé nínú májẹ̀mú tuntun ni òye rẹ̀ ti yé wa wípé nǹkan tó ń sọ gangan ó ní í ṣe pẹ̀lú Kristi. Ẹ já wo ìwé wòlíì Àìsáyà. Ìwé wòlíì Àìsáyà, ìyẹn jẹ́ ibi tí ó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ mọ̀ dáadáa, nítorí pé ibi tó jẹ́ pé májẹ̀mú tuntun gangan fúnra ẹ̀ tó jẹ́ pé ó tọ́ka sí lọ́pọ̀lọpọ̀ ọ̀gbà ni. Ẹ já wo ìwé wòlíì Àìsáyà orí 50, ìyẹn ní orí 53. Ẹ jẹ́ á ka ẹsẹ̀ ìkarùn-ún àti ẹsẹ̀ ìkẹfà. Ó ní ṣùgbọ́n a sá a lé ọgbẹ́ nítorí ìrékọjá wa, a pa á lé ara nítorí àìṣedéédé wa, ìnà àlàáfíà wa wà lára rẹ̀, àti nípa ìnà rẹ̀ ni a fi mú wa lára dá. Gbogbo wa sì ti ṣìnà kirikiri bí àgùntàn, olúkúlùkù wa tẹ̀lé ọ̀nà ara rẹ̀, Olúwa sì ti mú àìṣedéédé wa gbogbo pàdé lára rẹ̀. Ta ni wọ́n ń sọ̀rọ̀ ẹ̀ yẹn? Wọ́n ń sọ̀rọ̀ nípa Kristi, wọ́n ń sọ nípa iṣẹ́ ìgbàlà tí Kristi wá ṣe. Ṣùgbọ́n kò mẹ́nu bà orúkọ Jésù ńbẹ̀, àbí kò sọ nǹkan kan nípa orúkọ Jésù, ṣùgbọ́n nípa ẹ̀mí ìsọtẹ́lẹ̀ a mọ̀ wípé Jésù Kristi ló ń sọ. Ẹ jẹ́ tún wo ìwé wòlíì Hósíà. Ẹ jẹ́ wo ìwé wòlíì Hósíà, Hósíà orí kẹfà, Hósíà orí kẹfà, ẹ jẹ́ wo ẹsẹ̀ kejì. Ó ní lẹ́yìn ijọ́ 2 yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò jí wa dìde, àwa ó sì wà láàyè níwájú rẹ̀. Kí ni nǹkan tó ń sọ ńbẹ̀ yẹn? Ó ń sọ nípa àjíǹde Kristi. Nǹkan tí ẹsẹ̀ Bíbélì yẹn ń sọ nìyẹn. Ó ní pé ní ọjọ́ kejì, ní ọjọ́, ní lẹ́yìn ọjọ́ méjì, lẹ́yìn ọjọ́ méjì, kò sọ pé ní ọjọ́ méjì, lẹ́yìn ọjọ́ méjì yóò tún wa jí, ní ijọ́ kẹta yóò jí wa dìde. Nítorí náà tẹ́ bá ka ìwé Kọ́ríńtì kìíní orí 15, nígbà tí Paul ń sọ nípa ìhìnrere Kristi, tó ń sọ wípé ìhìnrere Kristi òun tó ń wàásù fún àwọn ará Kọ́ríńtì òun ní wípé Jésù Kristi ó kú, a sin, ó sì jíǹde. Ó wá lo nǹkan kan, ó wá lo gbólóhùn nǹkan kan, ó sọ pé gẹ́gẹ́ bí ìwé mímọ́ ti wí. Ìyẹn ni pé ó ń tọ́ka sí májẹ̀mú láéláé wípé gẹ́gẹ́ bí májẹ̀mú láéláé ṣe wí, gẹ́gẹ́ bí Old Testament sọ fáwọn wípé Old Testament fi ìdí ẹ̀ múlẹ̀ wípé lóòótọ́ ni Jésù Kristi ló jíǹde kúrò nínú òkú. Nítorí náà ara ibi tó ń tọ́ka sí lélẹ̀ nígbà tó sọ wípé lóòótọ́ kò mẹ́nu bà bẹ̀ nínú Kọ́ríńtì kìíní orí 15, ṣùgbọ́n nígbà tó sọ pé bí ìwé mímọ́ ti wí, ẹ má gbàgbé pé Paul kò ń ṣàjèjì sí Tóra, nítorí pé Farisí ni tẹ́lẹ̀, ó mọ̀ dáadáa, ó mọ̀ bí ẹni mowó. Nítorí náà nígbà tó sọ wípé lóòótọ́ ni ìwé mímọ́ sọ bẹ́ẹ̀, nǹkan tó ń sọ ni wípé tẹ́ ẹ bá wọnú Old Testament, májẹ̀mú láíláí dáadáa, ẹ rí àwọn ẹsẹ̀ Bíbélì tó fi hàn wípé wọ́n ń retí wípé Jésù Kristi yóò kú, yóò sì jíǹde kúrò nínú òkú. Ike gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni Ọlọ́run sì ti mú àsọtẹ́lẹ̀ yẹn, ni Ọlọ́run ti mú ṣẹ. Nítorí náà àwọn ibi tí májẹ̀mú láíláí tó ti ń sọ nípa Jésù Kristi ní àwọn ibi tá à ń sọ yìí. Tá bá wo ìtàn Jónà náà, ẹ já wo ìtàn Jónà, Jónà, gbogbo alamọ̀ yẹn. Tá bá wo ìtàn Jónà orí 1 ẹsẹ̀ 17, ó ní ṣùgbọ́n Olúwa ti pèsè ẹja ńlá kan láti gbé Jónà mì. Jónà sì wà nínú ẹja náà lé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta. Kí nìyẹn ń sọ fún wa? Ó ń sọ nípa nǹkan tí ó ṣẹlẹ̀ sí Kristi. Nítorí náà níta bá wo inú májẹ̀mú láéláé, ó lè má sọ̀rọ̀ sòòṣe. Májẹ̀mú láéláé sábà sọ̀rọ̀ sòòṣe nípa nǹkan báyìí báyìí ni ó ṣẹlẹ̀. Ṣùgbọ́n nígbà tí nǹkan yẹn bá ṣẹlẹ̀ lábẹ́ májẹ̀mú tuntun, láti máa wò pé òótọ́ ni nǹkan tí májẹ̀mú láéláé yẹn ń sọ lélẹ̀. Nítorí náà nínú eléyìí a rí wípé òye májẹ̀mú tuntun ló fún wa ní àǹfààní láti lè wẹ̀yìn wò, láti wò pé nǹkan tí Jónà, nǹkan tó ń sọ lélẹ̀. Ẹ já wo inú ìwé Matthew, Matthew orí 12, Matthew orí 12 ẹsẹ̀ 40, yẹn ni ẹsẹ̀ 40. Ó ní nítorí bí Jónà ti gbé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ẹja, bẹ́ẹ̀ ni ọmọ ènìyàn yóò gbé ọ̀sán mẹ́ta àti òru mẹ́ta nínú ilẹ̀. Ẹ rí i pé Jésù gan ló ń sọ báyẹn wípé nǹkan tí ó ṣẹlẹ̀ sí Jónà yẹn o, wípé nǹkan tó yẹ pé ó jẹ́ òjìji sí èyí tí ó ṣẹlẹ̀ sóun ni. Jésù Kristi ràn wá lọ́wọ́. Tó bá nínú ẹ̀kọ́ tó ń bọ̀ lágbára Ọlọ́run, á tún tẹ̀síwájú. Jésù lolúwa. Àmín.